Wọ́n dẹ̀ ní pé káwa máa believe in that nonsense jagbajantis country, ìlú tí kò ní any reason tí a gbọ́dọ̀ defend ẹ̀ mọ́. Gbogbo ẹni tó bá ṣì ń defend Nàìjíríà, á jẹ́ pé irọ́ ló ń defend. Àsìkò tó kí ọmọ Yorùbá béèrè fún òmìnira ẹ̀. Àsìkò tó ká sọ fún gbogbo àgbáyé pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. Ìyẹn la ṣe ń pe gbogbo èèyàn pé kẹ́ wá darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation Movement under the leadership of Professor Adebanji Akintoye. Nàìjíríà ti fail, ó fail ọmọdé, ó fail àgbàlagbà. 64 years, kò sí nǹkan kan tó mú jáde. 64 years, a sì ń rákòrò. 64 years, kò sí education. 64 years, kò sí omi. 64 years, kò mú iná dání. 64 years, wọ́n sì ń tàn wá. Election ò lè solve problem Nàìjíríà. Kólúkálukú máa bá tiẹ̀ lọ. Àjọṣepọ̀ wa ó ti mẹ́hẹ, and that is the reason why táwa kan ṣe ń campaign fún self-determination. Self-determination ò kì í ṣe offence, kò dẹ̀ ṣe crime. Ṣe rántí pé vice president náà ṣe sọ sí Palestinian pé ó fún wọn ní right to self-determination? So àwa tá à ń campaign náà la fẹ́ kúrò ní Nàìjíríà, ẹ̀tọ́ wa ní, ẹ̀tọ́ wa ní. So ẹ má jẹ́ kí èèyàn kankan sọ fún yín pé kò ń ṣẹ̀tọ́ wa. Ohun tó bá mú vice president Nàìjíríà tó sọ fún wọn ní United Nations General Assembly kó jẹ́ kí Palestinian dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, that means pé àwa náà ní right láti lè sọ fún Nigerian government àti international community pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìdí tí a ṣe ń polongo, tí a ṣe ń pariwo, tí a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá Nation, Yorùbá Nation, no going back, Yorùbá Nation for life. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep. A wà lórí train tí wọ́n ń pè ní Victoria Line, níbi tí a ti ń ṣe kíni, a ti ń polongo Yorùbá Nation.